Yasu ní Arabic, ó wà linguistically related with Yeshua, but Isa, kí ni ìtumọ̀ Isa náà? Ẹ̀yin tẹ́ ẹ̀ máa tẹ́ ẹ̀ gbọ́ Arabic. Praise the Lord, praise the living Jesus. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátá, mo bẹ̀ yín lórúkọ Jésù, ẹ jẹ́ ká farabalẹ̀ wo fídíò yìí. Àti tó bá ṣeé ṣe, mùsùlùmí tó bá ń bá fídíò yìí pàdé, mo fẹ́ kẹ́ ẹ ronú lẹ́ẹ̀mejì kẹ́ ẹ tó dáhùn sí àwọn point tí mo fẹ́ mú jáde nínú àwọn fídíò yìí. Inú mi dẹ̀ máa dùn tí n bá rẹ́ni tí ó ṣe fídíò bóyá láti dáhùn sí àwọn point yìí. Comment ẹnìkan tí mo rí, òun ló jẹ́ kí n ṣe fídíò yìí. Òun ni comment yẹn lẹ̀ ń wò lókè yìí. It's a very powerful thing, and this is one of the points tó yẹ kí àwa Christian ká máa lò dáadáa, tó dẹ̀ yẹ káwọn Muslim náà ronú sí. Now, mo ń sọ̀rọ̀ nípa àwọn prophet tó wà nínú Quran tó jẹ́ wípé orúkọ wọn Yahweh wà ń bẹ̀. Orúkọ wọn carry Yahweh nínú. We know that the God of Israel is known to be Yahweh, and that is the God of the Bible is Yahweh. Islam ló dé tó mú orúkọ Ọlọ́run wá tó pè ní Allah. Àwọn sọ fún ẹ pé òkè ẹ̀dẹ̀ ń dákọ wípé Allah yìí náà òun lọ́lọ́run Abraham, Allah yìí náà lọ́lọ́run Moses, lọ́lọ́run tó fi jẹ́ pé òun náà lọ́lọ́run Jesus. Ṣé Allah yẹn wá ní Yahweh? À ń béèrè. Wọ́n sọ wípé Allah tó sọ pé kí wọ́n pa àwọn ọmọ Israel, tó ń gégùn fáwọn ọmọ Jew, definitely kò ń sóun ní Yahweh. Tí ò bá wá ń sóun ní Yahweh, kí ló dáa fi àwọn prophets tó jẹ́ wípé Yahweh wà nínú ọkọ̀ wọn? Now, point méjì tí mo wá fẹ́ mú wá lónìí, ó ní orúkọ àwọn méjì tó yẹ pé Allah fúnra wọn ló sọ wọ́n lórúkọ. Allah fúnra Allah gangan ló sọ àwọn méjèèjì lórúkọ, and nínú ìtumọ̀ orúkọ wọn, Yahweh wà ń bẹ̀. Ẹni àkọ́kọ́, ó ní Yàyà. Yàyà nínú Surah chapter 19 verse 7, Surah chapter 19 verse 7, ó sọ wípé, "O Zachariah, we give you good news of a boy whose name will be Yahya. We have not assigned to any before this name." Now, Zachariah àti Yahya ló jẹ́ ká mọ̀ wípé ẹni tí wọ́n ń dákọ̀ yìí o, ó ní John the Baptist. Now, John the Baptist, orúkọ Hebrew tí wọ́n sọ gangan lọ́jọ́ tí wọ́n bí ó ní Yohana. Yohana ní Hebrew name ẹ̀, which means Yahweh is gracious. So ìtumọ̀ orúkọ ẹ̀ gangan ní Yahweh is gracious, because the only name that is used for God is Yahweh in Hebrew, and it is they use Eloi in Aramaic and other language like that. Arabic is not there. We don't know any God to be Yahweh. So Allah wá sọ wípé òun lòun fún Yohana lórúkọ Yàyà, tí ìtumọ̀ orúkọ yẹn dẹ̀ jẹ́ Yahweh is gracious. Problem méjìlá níbí. Problem àkọ́kọ́ ó ní wípé Allah sọ wípé we have not assigned to any before this name, pé ẹnìkankan àfún ẹnìkankan ní ó kọ Yàyà rí láyé, ìwọ lẹni àkọ́kọ́. That's a problem number one, because before John, before this Yohana, there has been many, many people in the Old Testament that have the name Yohana before. So in the Bible sọ, point tí Bible sọ tí mo lérò pé Muhammed ò understand, ó ní wípé Bible sọ wípé ní family Zachariah kò tí ì sẹ́nì kankan tó ń jẹ́ John ní family, because bí wọ́n ṣe máa ń sọ orúkọ ni pé nínú ìdílé kọ̀ọ̀kan, orúkọ ìran wọn ni wọ́n máa ń sọ ọmọ wọn. Orúkọ táwọn bàbá kan ti jẹ́ rí ni wọ́n máa ń sọ ọmọ wọn. So ní family Zachariah kò tí ì sẹ́ni kankan tó ń jẹ́ John before. So ìgbà tí Zachariah sọ ọmọ ẹ̀ ní John, everybody was surprised. But àwọn kan ní family míì, wọ́n ti ń jẹ́ Yohana dáadáa, wọ́n ti ń jẹ́ Yohana. In fact, we have some evidences in First Chronicle chapter 3 verse 15. Tẹ́ bá lọ First Chronicle chapter 3 verse 15, ẹnìkan wà bẹ́ẹ̀ tó ń jẹ́ Yohana. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá lọ First Chronicle chapter 6 verse 9 to 10, ẹnìkan wà bẹ́ẹ̀ tó ń jẹ́ Yohana. So níbẹ̀ yẹn, Quran got it wrong by saying this Yahya is the first person to bear that name. The second issue is that Allah lóhùn lòun fún lóko, and the meaning of that name is Yahweh. Is Allah Yahweh? Ẹnì kejì tó bí orúkọ Yahweh tí Allah gangan sọ pé òun lòun sọ lóko, ó ní Isa.
I don't need to talk much about that because we all know that Isa is Jesus, and the original name of Jesus is Yeshua, which means Yahweh saves. Yahweh ó ń gbàlà, Yahweh saves. So the name Jesus carries the salvation power of Yahweh. Torí pé Jésù yóò gba àwọn ènìyàn rẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ la fi sọ ní Yeshua. So tí Yahweh saves bá jẹ́ orúkọ Jesus, ibo ni Allah ti rí Isa tó sọ o? Báwo ni Jésù ṣe di Isa mọ́ Allah lọ́wọ́ o? Ẹ jọ, báwo ni Jésù Yahweh saves, báwo ló ṣe di Isa? Kí ni ìtumọ̀ Isa gan l'Arabic? So àwọn nǹkan yìí is a problem that Muslim scholars even find it difficult to explain, and yet you are telling us that Islam is the only way. Ọpọlọ mi ò ní lọ.